Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ẹ kú ijọ́ mẹ́ta, gbogbo ojú tó ń wo fídíò yìí, adẹ̀kú dédé àsìkò yìí. Adẹ̀kú bó ṣe ń lọ ní ìlú Nàìjíríà. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo sálámọ̀ o, tí mo ṣe sàlámù alékùn. Bákan náà dẹ̀ ni mo tún ṣe ẹ̀làbọ̀rú o, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ. Bẹ́ẹ̀ náà ni mo tún ṣe àlàáfíà sí ilé gbogbo ẹni tó ń wo fídíò mi. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti fún wa ní ẹ̀sìn yìí ní ọ̀nà mẹ́ta, òun ni mo ṣe fi ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni mo ṣe fi sálámọ̀, ni mo ṣe fi kí wa, kí ọrẹ Ọlọ́run kó túbọ̀ máa fún wa ṣe. Ẹ máa wò pé kí ni Lady K Ìfẹ́ Olúwa Show tún mú wá lórí awuyewuye tó ń lọ, pàápàá lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n ní Ta lọ́lọ́run ó ṣẹ̀, ó bú Allah, ó bú àwọn bàbá bàbá ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní Ta lọ́lọ́run bú àwọn àfáà, àwọn bàbá wa nínú ẹ̀sìn Islam. I will call them my father. Tó bá dẹ̀ tún bọ́ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe náà, I will still call them my father also, nítorí èmi ò yan ẹ̀sìn kankan sẹ́yìn, nítorí mi ò gbọ́n bí Olódùmarè. Mi ò jẹ́ sọ pé orí Olódùmarè ò pé tó fún wa ní ẹ̀sìn mẹ́ta. Mi ò jẹ́ sọ pé tí Olódùmarè bá wo tó fún wa ní ẹ̀sìn mẹ́ta, ó yẹ ju gbogbo wa lọ. Èmi ò bá wọn jàjà ẹ̀sìn. Èmi ò wá láti wá ba ẹ̀sìn kankan jẹ́. Mi ò wá láti wá sọ̀rọ̀ ọ̀rọ̀ àṣàǹfààní sí ẹ̀sìn kankan, ju wípé tí mo bá ti rí òtítọ́, mo máa gbé wá lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Lára àwọn òtítọ́ yẹn, òun ni èmi Lady K Ìfẹ́ Olúwa, Lady K International, Lady K News Carrier tí mo gbé wá yìí. Mo come across fídíò yìí. Wọ́n ní Ta lọ́lọ́run ń bú àwọn àgbààgbà nínú Islam, nítorí Olódùmarè ò ṣeé jà fún, Aláwọ̀ ò ṣeé jà fún. Olódùmarè tó jà rẹ̀ gbè, Aláwọ̀ tó jà rẹ̀ gbè. Mélòó làwọn ọmọ, àwọn ọmọ ọdún níyàn? Nítorí àwọn Ìsìláàmù gan ló máa ń sọ wípé ọmọ ẹrú làwọn. Mélòó lára àwọn ọmọ ẹrú Ìsìláàmù tí wọ́n fẹ́ gbèjà Aláwọ̀ tí ó dá wọn? Bó ṣe máa ń sọ ni o, àwọn Islam máa sọ wípé ọmọ ẹrú làwọn, àwa Kírísítẹ́nì máa sọ wípé ọmọ làwa, àwọn oṣù ọmọ ẹrú. So mélòó wá ní ara ọmọ ẹrú tó fẹ́ gbèjà Aláwọ̀, tó fẹ́ gbèjà creator ẹ̀? Mélòó lára ọmọ ẹrú? Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, òtítọ́ ni mo gbé wá. Nígbà tí mo rí fídíò yìí, inú mi sọ̀dùn gan, nítorí èmi nífẹ̀ẹ́ òtítọ́. Tí bá dẹ̀ rí ẹni tó ń sọ òtítọ́, inú mi á máa dùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò, ẹ bá mi share ẹ̀. Gbogbo ẹ̀yin olóòótọ́ tí ẹ̀yin náà fẹ́ràn òótọ́, tí ẹ sì fẹ́ràn àlàáfíà nínú Ìsìláàmù ni, nínú Kírísítẹ́nì ni, nínú ìṣẹ̀ṣe ni, tí ẹ fẹ́ àlàáfíà, tí ẹ sì bá wọn dúró nídúró wípé kí olóòótọ́ kó jì sípò ìkà, kí ìyà kó jẹ olóòtítọ́ èèyàn, ẹ bá mi share fídíò yìí. Nítorí bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ẹ lọ dé nǹkan tí Lady K sọ yìí, ó máa ní ẹ̀yìn gan ni. Ó máa dìjà àwọn àgbààgbà sí àgbààgbà tí a bá tètè panú ẹ̀, tí a bá tètè wá solution sí. Now, wọ́n ní Ta lọ́lọ́run, wọ́n ní ó bú àáfàá ńlá kan. Màá play fídíò yẹn, gbogbo wa máa gbọ́. Màá wá analyse nǹkan tí ẹni yẹn sọ lórí àáfàá tí wọ́n ní Ta lọ́lọ́run bú. Ẹ bá mi gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí, ẹ bá mi gbọ́.
À ń sọ bọ́n tá à ń sọ ni pé tẹ́ ẹ bá fẹ́ mú Ta ni Ọlọ́run ọba lórí yí pé ń sọ yí pé ẹbọ ń bẹ lọ́wọ́ àwọn kan ńlọrin, òdodo ń bẹ nú ọ̀rọ̀ rẹ̀ náà o. Sọ ẹ̀rí tó mú wá nípa ọ̀rọ̀ àfá Suleiman Farouk Oníkíjìpá, àfá Farouk Oníkíjìpá sọ lóòótọ́, gbogbo yín lẹ gbọ́ o.
Tẹ́ bá ṣe dáadáa, ẹ béèrè lọ́wọ́ àfáà Faruku Oníkíjìpá pé ohun tí ọmọ yìí sọ ń pa yín, títa ni Ọlọ́run sọ ń pa yín yí pé àní o, ojú màálù 16, ewé bòtújẹ, nǹkan kan, oògùn owó tẹ fún àwọn èèyàn lẹ́ẹ̀níjò ní sọ bó o ní ìdájọ́ rẹ̀ báyìí? Ṣé ẹni tó bá ṣe mùsùlùmí ní àbí mùsùlùmí kọ́? Ibi tẹ́ ti máa sáǹdì Oníkíjìpá lórí rẹ̀ nú o. Ẹ má ṣàbòsí fàlùmà.
Fídíò náà lẹ wò yẹn, ẹ gbọ́ ohun tí àáfà yẹn sọ. Èmi ò fẹ́ dárúkọ àáfà kankan nítorí pé kí ni information ti dọ́wọ́ mi. Dárúkọ àáfà kan kí wọ́n lo avenue wípé o dárúkọ àáfà, kí wọ́n fi fún ẹni court letter. Anybody tó bá ti lè dárúkọ àáfà ń sìn, either o sọ òótọ́ àbí o bú àáfà yẹn, wàá gba court letter. Wọ́n á lo avenue yẹn pé ó tiẹ̀ ti dárúkọ èèyàn kan, wọ́n á fi wọlé sí ẹ lára. Now, ẹgbọ́n kan tí àáfà onílàákàyè yìí sọ nínú fídíò tẹ wò tán yìí. Ó ní kí wọ́n tó lè mú Ta lọ lọ́rùn, kí wọ́n tó lè pè lẹ́jọ́, kí wọ́n tó lè sọ wípé kó wá fojú balẹ̀ ẹjọ́, kó wá jẹ́jọ́ lórí àwọn bàbá wọn tí wọ́n bú, títa lọ́lọ́run bú, kí wọ́n bi àáfà tó dárúkọ ìléèrè. Mi ò fẹ́ dárúkọ àáfà kankan. Kó sọ̀rọ̀ nípa oṣọ́lẹ̀ tó ń kọ́ wọn, ibo ló ti rí? Ṣé inú Alukuran ni ó wà wípé kí wọ́n mú owó ojú ológbò iye kan, owó ẹyọ kíní kan, ewé bòtújẹ, ewé gbá, kí wọ́n jọ papọ̀, ògùn owó ti dé? Àwọn wo ló ní? Àwọn oníṣẹ̀ṣe ni. Kò sí nínú Quran, kò sí. Bí mo ṣe máa sọ fún yín wípé I was born and brought up from Islamic compound. Lẹ́yìn kí wọ́n hàn ọ̀tún, kí wọ́n dẹ̀ di tíra tíra kẹ̀dẹ̀rẹ̀, orúkọ àwọn màláìkà tó wà nínú Quran ló máa dì sínú ẹ̀. Wọ́n á dẹ̀ gbàdúrà sí i. Òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tí Allah ní. Tó bá ti di wípé à ń mú ewé bòtújẹ, à ń mú ojú kìnìún, ojú ológbò, ojú gbádà, ojú kìnìún kan, ó ti di tàwọn oníṣẹ̀ṣe. Àáfà yìí wá sọ̀rọ̀, bóyá kí n tún fídíò yẹn play fún yín kẹ́ gbọ́. Ó ní kó bi àáfà yẹn léèrè because ara nǹkan títa lọ́lọ́run ṣe nìyẹn. Gbogbo content títa lọ́lọ́run ń gbé wá sórí media tó fi wá sọ̀rọ̀, orí social media ló ti rí. Àtọ̀dọ̀ wọn àáfà ìdẹ̀ ni. Òun ló ṣe máa sọ fún wọn. Kò dẹ̀ sí tó bá ti ń sọ nǹkan tí àwọn àáfà yẹn bá sọ níta lọ́lọ́run máa gbé wá, tó máa replay àwọn fídíò yẹn, tí á dẹ̀ analyse ẹ̀, analysis ẹ̀. Ó wá lè wá lágbára o kọjá bí wọ́n ṣe rò ó, but àwọn ló ń fún ní content tó fi ń ṣe fídíò, àwọn ló ń fún Ta lọ́lọ́run lọ́rọ̀ sọ. Àáfà tó ṣe fídíò, inú mi dùn gan pàfà ìṣe olóòótọ́, kò bá wọn sí nídìí ìbàjẹ́. Ó ní kí wọ́n bi àáfà lágbájá léèrè, ibo ló ti rówó ẹyọ, ibo ló ti réwé bòtújẹ, ibo ló ti rí kíní kan kìnì kan tó ní tó bá ti lò oògùn owó dé. Fídíò yẹn ló ṣe sórí social media títa lọ́lọ́run rí, títa lọ́lọ́run fi sọ̀rọ̀ nípa ẹ̀, tóun náà fi ṣe content títí ẹ̀ jáde, tó fi sọ̀rọ̀ against wọn pé ẹ máa níṣẹ̀ṣe ò dáa. Ṣẹ́nu Kùránì ló wà pé kẹ́ lọ mú ewé bòtújẹ? Inú àdìsí wo ló wà? Ẹsẹ̀ àdìsí wo ló tọ́ka sí ewé bòtújẹ? Bó ṣe jẹ́ nìyẹn. Ṣàrójú ayé lóde. Ẹ jọ, kí là ń bára wa jà fún? Kí ló dé tí ẹ̀yin bàbá mi nínú Islam tí ẹ lè overlook gbogbo nǹkan títa lọ́lọ́run ṣe? Kí ló dé tí ẹ lè overlook ẹ̀, tó jẹ́ pé àfìjà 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 náà? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Èèyàn tó lọ sóko mọ́là ni o, bóyá wọ́n wọ̀ bí Yorùbá ni, ó kàn ní ká má jẹ oko wọn ni o. Ẹ wo bó ṣe gé ọwọ́ ẹ̀ bọ́lẹ̀. Mélòó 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 àwọn tí wọ́n fi ojú winá ní Nàìjíríà? Kí ló dé tí a pa ohùn pọ̀, ká pa ẹnu pọ̀, ká yanjú ogun tó ń jà wá, tó jẹ́ pé ṣe la tún wá ń gbé ogun ìjà ẹ̀sìn tira wa? Kí ló dé tó jẹ́ pé ogun ìjà ẹ̀sìn la tún wá ń bára wa jà pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ tún bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò yìí, ẹ wo bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe sọ ọmọkùnrin yìí dà ní ìlú Nàìjíríà. Kò jalè o, kò fàyàǹdì ìyá o, kò ṣe rí ṣúà o, kò jọmọ gbé o.
Ẹ wo bó ṣe gé owó ẹ̀. Ó yá, ẹ tún wọlé.
Please come and interview him, please.
Right, come and ask. Come and ask.
Please interview him so that we can get the video evidence.
Me ne ya faru? Kun sadu a ina ne da su?
Ana ihu ne wa tare kuma tashi kai muna tambayar shi mene
Yi shiru don a ji magana din.
Yeah,
Kace
Oh yeah, take this man to hospital. He dey waste blood.
Please let them take him.
Kace me ne ya faru?
Kai, Deko, kawo mu wayancan suman naka. Kawo mun gaban guda biyu.
Ah! Na cutlass he use like this.
Amma yanzu su suna ina ne?
An biyo shi sun gangara.
He say wetin?
He said they were following them.
Eh.
So they want to block the car and they cut his hand. So there are people following them.
Take him to the hospital. This guy is wasting blood.
Ṣe ti rí fídíò tí mo tún fi wọ̀nyí? Nàìjíríà lélẹ̀ ti ṣẹlẹ̀ o. Ẹ wo bọ́ yẹn sọ bọ̀bọ́ yẹn di táǹkùrùkù. Ẹ wo bọ́ ṣe gé owó ẹ̀ ṣàrà, àdá burúkú. Irú àdá bẹ́ẹ̀ yẹn tó bá gbé léèyàn lórí, ọ̀run lẹ̀rọ̀. Gbogbo àwọn ogun yẹn wà ńlẹ̀. Àwọn ogun abẹ́lé ń jà wá síra wa. Àwa solution sí ìjà ẹ̀sìn lẹ̀ ń jà. Àlọ́ ká sọ fún Ọlọ́run. Ẹ̀yin bàbá mi nínú Islam, ẹ sọ fọlọ́run wípé ogun tó ń jà wá ìṣe àfẹ́mọ́ ní ìlú Nàìjíríà, kí ìlú Nàìjíríà rojú kó ráyè. Dájúdájú, ẹ̀yin fúnra yín ti mọ̀ pé Nàìjíríà ò lè settle, Nàìjíríà ò lè balance, Nàìjíríà ò lè mú yes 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 mọ́. Torí tó bá jẹ́ pé ẹ ní ìdánilójú pẹ̀lú Nàìjíríà máa dání, kì í ṣe ìjà ẹlẹ́sìn lẹ máa bára yín jà. Ogun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ máa mójútó. Ẹ tún wá wọ̀ sòsòsòsòsò, ẹ wá wọlé alúwà. Wàhálà wà lùyọ, wàhálà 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 wàhálà, bí àṣà Portable. Portable ní wàhálà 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 wàhálà. Ẹ tún máa wọ tuntun. Ẹ̀yin ẹ̀yẹ bá mi pé ètò yìí, ẹ ní dààmú. Ẹ̀yin náà sọ opinion títí yín sí comment section. Èmi ò mọ mo wá fún yín lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi lórí ìkànnì ni. Ẹ bá mi sọ opinion títí yín. Ó ṣe òṣèǹsì ìròyìn méjì kan mo ti fún yín yẹn. Ẹ òtítọ́ nípa àáfà tí ẹ ta lọ́lọ́run dárúkọ wọn, tó sì jẹ́ wípé àwọn ni wọ́n ṣe kí ni, àwọn ni wọ́n sọ pé ó yá, ẹ mú kan báyìí, ẹ mú kan báyìí, ẹ mú kan báyìí, oògùn owó ni. Àwọn àáfà náà ló tún ṣe kí ni, ló jẹ́ ká mọ̀ ọ́ lọ́jà wọn sí pé ẹ wá kẹ tó lè question ta lọ́lọ́run, ẹ kọ́kọ́ ṣe lè amúyẹ wá. Àtúmọ̀ẹni tó tún sọ ní tà ń pòwó ń pò àmúwá. Ẹ drop opinion títí yín. Ṣé ìjà lọ̀rọ̀ wá kàn nílùú Nàìjíríà àbí ká wá solution sógun tó ń jà wá? Ìbéèrè ni. Ọlọ́kọ̀ ò lè roko, ọlọ́nà ò lè rọ̀nà, ọlọ́dọ̀ ò lè rodò ní ìlú Nàìjíríà. Ebi ń pa wá, ìyà ń jẹ wá. Wọ́n ní kó máa pín palliative. Palliative ò tí ì débì kankan àti palliative mo sì ń bọ̀ mí yẹn, mi ò tí ì dé. Ẹ wá wo àwọn bàbá nínú ẹ̀sìn Islam, ẹ wá wò wọ́n. Ọba kóra wọn jọ, ọba wọlé alúwà, lọ́ba sọ Kùránì kalẹ̀ lórí ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ẹ tún bá mi gbọ́ eléyìí. Ẹ.
Àwọn àáfàá Ìlọrin fàdúrà gbógun táwọn oníṣẹ̀ṣe tó fẹ́ẹ́ ṣe ọdún lógúnjọ́ oṣù kẹjọ.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́.
Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 12 oṣù kẹjọ yìí ní Mágàjí Ìdá tìlú Ìlọrin, Alhaji Saliu Wọ́rù Mohammed, pé àwọn mágàjí, àwọn ìmáàmù àti àwọn àáfàá tí wọ́n ṣe àkànṣe àdúrà lórí bí àyájọ́ ọdún ìṣẹ̀ṣe tí wọ́n máa ṣe lágbàáyé kò ṣe ní wáyé nílùú Ìlọrin, gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ṣe ń gbèrò láti ṣe ọdún ọ̀hún nílùú yìí.
Ẹ tún gbélé
Fadilatu Sheikh Alhaji Abdulrasaq Mohammed Jamiu Erubu ló ṣáájú àdúrà náà ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí. Gbogbo wọn ni wọ́n sì jọ gbóhùn àdúrà wọn sókè sí Ọlọ́run Allah pé kí àwọn oníṣẹ̀ṣe má lè wọ ìlú Ìlọrin lógúnjọ́ oṣù kẹjọ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbèrò láti darapọ̀ mọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe jákèjádò àgbáyé láti kópa nínú àyájọ́ tọdún ọdún yìí. Kí àdúrà tóó bẹ̀rẹ̀ ní Mágàjí Ìdá ti sọ ìdí tí wọ́n torí ẹ̀ gbé àdúrà náà kalẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ìdí tí gbogbo àwọn mágàjí, àwọn ìmáàmù àtàwọn ọmọ ìlú fi jókòó àdúrà ni pé àwọn kò fẹ́ kí ọdún ìṣẹ̀ṣe wáyé nílùú Ìlọrin, kí ogun tó ti ṣẹ́ má tún gbérí mọ́. Ní ìgúnlẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ó rọ gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak kó má gba àkójọpọ̀ àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe láàyè láti ṣọdún ìṣẹ̀ṣe wọn lógúnjọ́ oṣù kẹjọ yìí. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.
Yes, pẹ̀lú ẹlẹ́tẹ̀ tí wàá gbọ́ yìí, opinion títí yẹn, bá mi drop ẹ̀ sí comment section. À ń pariwo kidnapper ń dà wá láàmú, Boko Haram ń gbé wa, ebi ń pa wá, dọ́là tí wọ́n, pẹtrólù wọn, kò sówó nílùú. Àwọn ìsìláàmù mi dárúkọ àáfàá kankan, ẹjọ́ ẹ má wàá fún mi o, ẹ má pín court letter kàn mí o, ẹ má wàá kidnap mi o. Ẹ nítorí ṣe lẹ máa kọ́ déédéé lọ gbé wọn ṣe, ẹ má wàá fún mi o. Ẹ̀hẹ́, nǹkan tá a rí lórí kíni, lórí social media la fi ń sọ̀rọ̀ o. Now, àwọn ìsìláàmù wá ṣe kíni? Ó wá sọ Kùránì kalẹ̀, ó wá wọlé alúà, Wọ́n wá bẹ̀rẹ̀ àdúrà lákọlákọ wípé sẹ́ wọn gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe dè nílùú Ìlọrin. Ẹjọ́, ṣé ó tọrọ wa kọ́ nìyẹn? So ẹ ní àṣẹ tí ẹ lè fi yí nǹkan padà, ẹ fi yí Nàìjíríà padà, kí Nàìjíríà settle, káyé everybody wà okay, kí nǹkan rọrùn fún wa nílùú. Ẹ ṣe yẹn, ṣùgbọ́n ẹ lè sọ Kùránì kalẹ̀ wípé kọ́lọ́run má fi àyè gba àwọn oníṣẹ̀ṣe tóun fún ara ẹ̀ dá, tí kì í ṣe pé wọ́n fẹ́ ṣe láti fi ba ayé jẹ́. Tí ìlú ò bá tòrò, tó bá tòrò, wọ́n á ní ẹ ṣe ọdún, ẹ pàgbò, ẹ mú ohun ètùtù lọ fún àwọn onílẹ̀. Àwọn onílẹ̀ yẹn, they are one spirit, they are one angel. Àwọn ló mọ wá bá yín sọ ohun tí ẹ bá ṣe ládùúrà síbẹ̀, wọ́n wá bá yín gbé gòkè lọ, wọ́n lọ bá Ọlọ́run. Ṣẹ́yìn lọ́lọ́run rí ni? Àwọn áńgẹ́lì àti ẹ̀lọ́lọ́rọ̀, àwọn áńgẹ́lì, they are messenger. Messenger ni wọ́n jẹ́ láàrin àwa àti Ọlọ́run. A máa rán àwọn áńgẹ́lì sọlọ́run ni, wọ́n á dẹ̀ lọ jíṣẹ́ fún irú báwọn àwọn ṣéwù ìgbàanì bẹ́ẹ̀ ṣe máa sátọ̀ wọn lọ wípé ẹ jọ̀ọ́, nǹkan báyìí ṣe mí, ẹ bá mi gbàdúrà, tí wọ́n á sọ fún yín pé kò burú, táwọn dẹ̀ máa gbàdúrà, wọ́n á sọ àyà kalẹ̀, wọ́n á sọ gbogbo ẹ̀ kalẹ̀. Àwọn màláìkà kan ló sọ̀ kalẹ̀ tó ránṣẹ́ pé ó jẹ́ àìlọ́ sọ bá wa sọ nǹkan báyìí fọlọ́run pé nǹkan báyìí la fẹ́. Wọ́n á dẹ̀ lọ deliver message yẹn, á dẹ̀ ṣẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá bá wa rí àwọn yẹn pè kalẹ̀, ó wá jẹ́ àwọn oníṣẹ̀ṣe lẹ wá pè wọ́n lé lórí. Ẹ̀yin èèyàn, ẹ drop opinion títí yín sí comment section. Ojú òní tiwa. Lady K tuntun ti mú èlé wa náà o. Mo tún ti ṣe kí ni, mo ti mú èlé wa. Ẹ má gbàgbé àgúnmu ajẹ́bíidán ẹ tó gbà gidi. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá lè ṣe kí ni, tẹ́ lè knockout ìyàwó yín, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen yìí, kí n fún yín ní phone number yín tó máa ta àgúnmu tí ẹ natural herbal. Ọ̀gá ni wọ́n níbi ká fi ewé àti egbògi ká fi tún body ṣe. Ọlọ́run fún wa ní ewé àti egbògi láti máa fi maintain body wa, láti máa fi tún ayé ṣe ni, kò fún wa láti máa fi ṣe ìkà. Ṣe bẹ́ẹ̀ gbọ́n tó àfáà yẹn sọ, ẹja ewé bòtú jẹ, ẹja kẹ mú ẹyẹ ojú kinní kan, iye báyìí, iye báyìí, iye báyìí, àwọn nǹkan báyìí báyìí, kẹ fi ṣe kíni, kẹ fi ṣe oògùn owó. So Ọlọ́run fún wa léwé àti egbò ni láti máa lò, máa fi tún ayé wa ṣe, la máa fi tún àgọ́ ara wa ṣe. So ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní phone number tí ọ natural herbal. Àwọn eléyìí good bàjẹ́. Gbogbo nǹkan ọmọkùnrin yín tí ò lè ṣe déédéé, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣe déédéé. Ara yín máa jí pépé, ẹ máa wà okay, ẹ máa wà okay dáadáa, ẹ máa mú yes. Gbogbo jẹ̀dí tó ń ṣe yín yóò máa disappear. Gbogbo ọ̀rá tó wà ní body yín, tó wà níkùn yín, tó wá sọ yín di fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ yẹn, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa flush out, ẹ máa di slim, ẹ máa lẹ̀pa wá, ẹ máa wà okay, body yá mú yes. Bó ṣe rí nìyẹn. Ẹ má gbàgbé, ẹ bá mi share, ẹ tẹ love like, ẹ bá mi subscribe sórí YouTube mi. Tó bá tún níta ló tún ṣe lè, ẹ tún bá mi sọ fún wọn pé the one and only Lady K Ìfẹ́ Olúwa Show, èmi náà ni mo tún ṣe lè. Ẹ ṣé gan,